Hi guys, orúkọ ti tèmi náà ni Hikmat Abídèmí. Bẹ́ẹ̀ ni, orí ètò Who is your favourite náà ni a wà. Bẹ́ẹ̀ ni, ta ni olólùfẹ́ yín? Ta ni ààyò yín? Ta lẹni tí ẹ like jù? Ta lẹni tí ẹ nífẹ̀ẹ́ jù nínú Àníkẹ́ Àmì àti Yétúndé Barnabas? Ta lẹni tí ẹ máa ń gbádùn movie rẹ̀ tó jẹ́ pé tó bá sọ pé Àníkẹ́ Àmì wà nínú movie rẹ̀, ẹ máa wò ó ní ṣá. Tàbí tó bá sọ pé Yétúndé Barnabas ó wà nínú movie yìí, ẹ máa wò ó ní. Ta lẹni tí ẹ like, ta lẹni tí ẹ nífẹ̀ẹ́ jù láàárín àwọn méjèèjì? Ṣé Yétúndé Barnabas ni wọ́n nífẹ̀ẹ́ ni àbí Àníkẹ́ Àmì? Òun ni favourite títẹ̀. Ta ni favourite ẹ̀? Who is your favourite? Ẹ jẹ́ ká mọ̀. Kí nìdí tó fi jẹ́ wípé o nífẹ̀ẹ́ sí Àníkẹ́ Àmì àbí o nífẹ̀ẹ́ sí Yétúndé Barnabas? Kí ni ìdí? Ṣé movie ẹ̀ ni wọ́n máa ń like ni? Àbí o máa ń rò pé okay, bí Yétúndé Barnabas ṣe máa ń ṣe nínú movie, títorí ẹ̀ mo ṣe máa ń like ẹ̀? Àbí bí Àníkẹ́ Àmì ṣe máa ń ṣe nínú movie, torí ẹ̀ ló ṣe máa ń like ẹ̀? Kí nìdí tó fi jẹ́ wípé o like Yétúndé Barnabas ju Àníkẹ́ Àmì lọ? No, ẹ má sọ pé okay, bóyá nítorí pé bóyá mo like ẹ̀. À ń sọ̀rọ̀ nípa movie nù wọn, movie tó máa ń ṣe, movie tó máa ń produce jáde. Yálà bóyá wọ́n ti àwọn náà produce ẹ̀, àbí kó jẹ́ pé wọ́n fi wọ́n sí inú movie, àbí tó jẹ́ pé wọ́n pè wọ́n pé okay o, lágbájá o, wá bá mi ṣe báyìí, wá bá mi ṣe báyìí o. Tó wá jẹ́ pé ó ti jẹ́ pé ẹni yẹn wà ńbẹ̀, yálà bóyá Àníkẹ́ Àmì wà ńbẹ̀ àbí Yétúndé Barnabas wà ńbẹ̀. Ta ni favourite títẹ nínú àwọn méjèèjì? Kí ló dé tó fi jẹ́ pé o like Àníkẹ́ Àmì ju Yétúndé Barnabas lọ? Kí ló dé tó fi jẹ́ pé o like Yétúndé Barnabas ju Àníkẹ́ Àmì lọ? Okay, ẹ̀yin guys, tí wọ́n bá ní pé kémi sọ ẹni ta lẹni tí mo like, kí ni tó fi jẹ́ pé mo like ẹni báyìí ju ẹni báyìí lọ? It's not like pé bóyá mi ò like ẹ̀. As in movie ni, ẹ jẹ́ ká sọ pé nípa movie ni pé okay, movie yìí o, mo like movie ẹni báyìí ju movie ẹni báyìí lọ. Ìdí tí mo fi like movie Yétúndé Barnabas ju movie Àníkẹ́ Àmì lọ ni pé Yétúndé Barnabas jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń post, kò sí gbogbo movie tí Yétúndé Barnabas bá ti fẹ́ wà, ẹ ṣáà máa rí bóyá bí Olúwẹ̀rí, bóyá bí kó máa ṣe àwọn ọmọ mi, like bí kó máa ṣe àwọn bí àjẹ́ àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó òun máa ń ṣe, nǹkan tí Yétúndé Barnabas máa ń ṣe. Àwọn míì dẹ̀ sì sọ pé mi ò like bí Yétúndé Barnabas máa ń ṣe bí ọmọ ẹgbẹ́, bó ṣe máa ń ṣe bí kí lórúkọ rẹ̀ yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ sì ni. Tẹ́ bá dẹ̀ sì wo Àníkẹ́ Àmì náà, ah! Àníkẹ́ Àmì náà jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó bá fẹ́ yálà bóyá ó wà nínú movie tàbí tó jẹ́ pé òun ló produce ẹ̀ fún ara rẹ̀, ó máa ń ṣe movie tó jẹ́ wípé okay, ẹ̀yin guys, èmi ò mọ̀ bóyá ẹ ti wo movie tí a pè àkọlé rẹ̀ ní Ilé Ọdún àbí Ilé Ọdún Tuntun. Tí ẹ bá wo movie yẹn, wo bí Àníkẹ́ Àmì ó ṣe takuntakun níbẹ̀. Ṣé ti rí pé movie tí ó produce yẹn àti movie tí Yétúndé Barnabas tó máa ń produce tó jẹ́ Òrìṣà. Tí ẹ bá wo Òrìṣà náà tí Yétúndé Barnabas tó produce, ẹ bá rí pé movie yẹn náà dùn, ó lóyin. Ẹ wá wo Ilé Ọdún yẹn náà, ẹ wo àwọn méjèèjì, ẹ wo movie àwọn méjèèjì, èwo ni ẹ gbádùn jù nínú Ilé Ọdún àbí Òrìṣà? Èwo lẹ gbádùn jù nínú méjèèjì? Ṣé pé àwọn méjèèjì náà ṣe takuntakun, àwọn méjèèjì náà try, àwọn méjèèjì náà gbìyànjú dáadáa. Bẹ́ẹ̀ ni. So orí ẹ̀ ló jẹ́ ká sọ fún yín pé who is your favourite? Ta ló máa ń gbádùn? Ta ló máa ń gbádùn movie ni rẹ̀ jù láàárín àwọn méjèèjì? Ta lẹni tó jẹ́ pé movie rẹ̀, oh, tó bá sọ pé ẹni báyìí báyìí báyìí, òun ló wà nínú movie ni, wàá ṣáà make sure pé o wò ó ni. Yálà bóyá o tiẹ̀ kí ń wo fíìmù ẹ̀ tẹ́lẹ̀, àbí pé bóyá o tiẹ̀ wá wo bóyá Ilé Ọdún, àbí bóyá o tiẹ̀ wo Òrìṣà tí eléyìí tó jẹ́ pé Yétúndé Barnabas ṣe. Ó máa gbá, okay, Yétúndé Barnabas ló máa ṣe Òrìṣà yìí, ah, mo like bí girl yẹn ṣe act níbẹ̀, mo like bí Àníkẹ́ Àmì bó ṣe act níbi Ilé Ọdún yẹn. Òun náà ló ṣẹ̀ tún wá produce Ilé Ọdún Tuntun tó jẹ́ pé ó sì ń lọ ní orí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni movie yẹn náà dùn, ó lóyin. So who is your favourite láàárín àwọn méjèèjì? Ta ni olólùfẹ́ rẹ? Ta lẹni tí o nífẹ̀ẹ́ jù? Bẹ́ẹ̀ ni, ta lẹni tó jẹ́ pé o máa ń gbádùn movie ẹ̀ tó jẹ́ pé tó bá sọ pé Àníkẹ́ Àmì wà nínú movie ni àbí Yétúndé Barnabas wà nínú movie ni, wà ní pé okay, máa lọ wo, even kan ní pé cinema ló wà gan, wà á try láti lọ ṣe pé kí láti lọ jẹ́ kí n lọ wo movie yẹn. So who is your favourite? Ṣé bí Àníkẹ́ Àmì ṣe máa ń ṣe nínú movie ló like ni? Àbí ṣé bí Yétúndé Barnabas ló ṣe máa ń ṣe nínú movie òun ló like ni? Àbí o kàn tí ẹ like bóyá face ẹ̀ or bóyá colour àbí skin ẹ̀, kí ni nǹkan tó ti ẹ̀ like nípa Yétúndé Barnabas? Kí ni nǹkan tó like nípa Àníkẹ́ Àmì? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment. Ta lẹni tí o like? Who is your favourite? Who is your favourite náà ni àwa. Bẹ́ẹ̀ ni, who is your favourite? Ta ni olólùfẹ́ rẹ? Ta ni ààyò rẹ nínú àwọn òṣèré méjèèjì yìí? Bẹ́ẹ̀ ni, ẹ bá mi tẹ̀ sórí àtẹ̀jíṣẹ́ kẹ̀dẹ̀ ṣe kí ni? Kẹ̀dẹ̀ comment, kẹ̀dẹ̀ share, comment, like and subscribe sórí YouTube channel mi. Who is your favourite? Ẹ̀yin guys ní so orí ètò Who is your favourite náà ni a wà. Ẹ má gbàgbé láti ṣe kí ni, láti tẹ comment, kẹ̀dẹ̀ share, kẹ̀dẹ̀ ṣe kí ni, kẹ́ bá wa watch.
So Who is Your Favourite náà ni a wà, orí ètò Who is Your Favourite. So àní jù báyìí lọ ní orí ètò Who is Your Favourite. Ta ni olólùfẹ́ yín? Ta ni tó like? Ta ni like? Ta ni àyò rẹ? Ta ló máa ń like? Ta ló máa ń enjoy movie? Tó yẹ pé movie ẹ máa ń enjoy, tó máa ń ka lára dáadáa, tó yẹ pé tó bá sọ pé lágbájá yìí ó wà nínú movie, mo sọ pé, "Ah, lágbájá wà nínú movie, màá wò ó." Ah, so ẹ bá sọ sí comment. Thank you so much. I love you guys.